Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́sí ń gbọ́ wa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Governor Adeleke, wòlíì tún jáde láti fi ìran tó lágbára míì ránṣẹ́ sí Governor Adeleke lẹ́yìn tí wọ́n ti win ní ipò gómìnà Ọ̀ṣun State. Prophecy eléyìí, wọ́n ní ó gbé àwọn jí ní ọ̀gànjọ́ òru, pé àyà wọn já, pé ah, kí la ṣe lè gbọ́rọ̀ eléyìí sí? Àwọn ní láti jẹ́ kí ó tẹ Governor Adeleke létí ohun tí Olúwa fi hàn àwọn nípa Governor Adeleke. Wọ́n ní kán kún fún àdúrà gidigidi gan. Wọ́n ní ohun tó lè já okùn ẹ̀mí bàbá yìí láìpẹ́ ọjọ́, wọ́n ní kán fi bú, wọ́n ní kán gba àdúrà gidigidi gan. Ẹ wò alàgbà yìí tún pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ já jọ gbọ́, kẹ́yìn náà kẹ́ máa fò opinion yìí sínú comment. Ṣé ìran yìí kí bàbá Adeleke tẹ̀lé àbí kán má tẹ̀lé? Wọ́n ní bóyá àwọn APC ló tún fẹ́ lépa ẹ̀mí wọn báyìí. Ẹ wò, èmi ò tiẹ̀ mọ̀ ta lè sọ sí mọ́ báyìí. Ẹ ṣáàjà jọ gbọ́, ká máa fò opinion wá sínú comment, bó bá ṣe rí lọ́kàn yín àti bó bá ṣe rí ní site yín. Ṣé APC ló wà nídìí ẹ̀ àbí natural cause ni? Ẹ já jọ gbọ́ lẹ́nu alàgbà Akẹ́jù, kẹ́yìn náà ká máa fò opinion yín sínú comment.
Ẹ gbàdúà fún Adémọ́lá Adélékè fún ikú òjijì. Ẹ gbàdúà fún Adémọ́lá Adélékè fún ikú òjijì. Ẹ gbàdúà fún Adémọ́lá Adélékè fún ikú òjijì. Lórúkọ Jésù, ikú òjijì kò ní nípa lórí ẹ. Ẹ gbàdúà bí Olúwa mi ti wí. Ẹ gbàdúà fún Adémọ́lá Adélékè, Governor Adémọ́lá Adélékè. Àkókò tá a wà yìí, òru la wà yìí, òru la wà yìí, ní dédé aago 12 ó kọjá, aago 12 ó kọjá 27 minutes, 27 minutes after 12 ní òru ọjọ́ Saturday wọ Sunday ni mò ń bá yín sọ̀rọ̀ yìí. Òru Saturday wọ Sunday ni mò ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ pray fún ikú òjijì fún. Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀lẹ̀ tó lè ṣẹlẹ̀ tí Adeleke lè kú lójijì. Hey, oh my God, ohun èyí tí ó fetí gbọ́ tó lè fa ikú òjijì, ẹ tètè gbàdúrà lórí ẹ̀. Mo gbàdúrà, ìwọ ìránṣẹ́ yìí, lórúkọ Jésù, ikú ò ní pa yín. Lórúkọ Jésù, ikú ò ní pa yín. Oh, ìyẹn ló ṣe kókó gan báyìí. Èyí májẹ̀mú ikú lórí Adeleke, Olúwa bàjẹ́. Májẹ̀mú ikú lórí Adeleke, Olúwa bàjẹ́. Èní ní August 16, August 16, ọjọ́ Sunday, ní 12:27 midnight now, 12:27 a.m., 12:27 a.m. Lórúkọ Jésù, ikú ò ní pa yín láéláé. Májẹ̀mú ikú ni ẹ gbàdúrà lórí ẹ̀ fún wọn báyìí o. Májẹ̀mú ikú òjijì, ẹ gbàdúrà. Májẹ̀mú ikú òjijì kó bàjẹ́. Ohun tí APC lè ṣe fún wọn, bẹ́ẹ̀ ni, tó lè fààyè gba ikú òjijì, lórúkọ Jésù ti Násárẹ́tì, kọ́lọ̀ ń bàjẹ́. Májẹ̀mú ikú òjijì, májẹ̀mú ikú òjijì, májẹ̀mú ikú òjijì, sudden death, sudden death. Pray, pray for this man, pray for this man over sudden death. Pray for him over sudden death. Today is August 16, 12 a 12:28 àbí 27 a.m. now. Pray for him. It's very compulsory. Ohun tí a fi hàn mí tó gbé mi dìde ni mò ń sọ fún yín. Ìṣẹ̀lẹ̀ tó lè ṣẹlẹ̀ tó lè fa ikú òjijì, kọ́lọ́hún ó bàjẹ́, kó má jẹ́ ó ṣẹlẹ̀. Olódùmarè, ohun tó lè gbọ́ sétí tó lè fa shock lójijì tí ó sì bí ikú òjijì nítorí àìsàn kan bẹ lára rẹ̀ tó wà lára ẹ̀ tẹ́lẹ̀, sickness kan wà lára ẹ̀ tẹ́lẹ̀ tó yẹ pé tó bá gbọ́ nǹkan tó lè fa ikú òjijì, ẹ gbàdúrà fún o. Àṣírí ni o. Ntí Olúwa fi hàn mí tó gbé mi dìde ni mò ń sọ yìí pé kẹ́ ẹ tètè gbàdúrà fún lórí májẹ̀mú ikú. Mo sọ tẹ́lẹ̀, ìránṣẹ́, ikú ò ní pa yín. Lórúkọ Jésù, ikú ò ní pa yín. Ògo lẹ jẹ́ nínú ayé, ògo yẹn ò ní wọlẹ̀. Ògo lẹ jẹ́ nínú ayé, ògo yẹn ò ní wọlẹ̀. Oh my God, mi ò ní àsìkò, mi ò ní àsìkò. Ògo lẹ jẹ́, ògo yín ò ní wọlẹ̀. Ikú òjijì kò ní pa yín. Orúkọ mi ní Wòlíì Akẹ́jù Emmanuel láti ìlú Ìbàdàn. Mi ò fi ṣeré o.
N tí mo rí níwájú Ọlọ́run àti ènìyàn ni mo sọ yẹn. Májẹ̀mú ikú òjijì lórí Adémọ́lá Adélékè kan fi bú o.